Òwe tí òní lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Arúgbó kú, ẹ̀ tún fẹ́ẹ́ fọlọ́kùnrùn joyè, ẹ̀ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé: arúgbó kú, ẹ̀ tún fẹ́ẹ́ fọlọ́kùnrùn joyè, á jẹ́ pé ariwo ẹkún ó kù lẹ́yìn, tàbí á jẹ́ pé ariwo ẹkún kù ẹ̀ẹ̀kan. Èyí ò wò ó jẹ́. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi wà. Arúgbó kú, ẹ̀ tún fẹ́ẹ́ fọlọ́kùnrùn joyè, á jẹ́ pé ariwo ẹkún kù ẹ̀ẹ̀kan. Ìtumọ̀ rẹ̀ rèé: béèyàn bá fẹ́ẹ́ fini joyè nílẹ̀ Yorùbá, wọ́n máa ń wò ó wípé ó yẹ kó jẹ́ni tí ó nípọn, tó lápọn, tó nímọ̀, tó sangun, tó lóye, tó lè ṣiṣẹ́ tán fẹ́ gbélé lọ́wọ́. Ṣùgbọ́n o, bí wọ́n bá yan ẹni tó kù díẹ̀ káàtó, ìyẹn ni wípé kò ní lè yọrí sí ní tó yẹ kó yọrí sí. Ire tí wọ́n sì ń retí nínú pé tẹ́ni náà bá dépò kí wọ́n lè rí, kì yóò sí ní tó jọ bẹ́ẹ̀. Bákan náà, béèyàn bá fi arúgbó tí wọ́n wò pé bóyá ọjọ́ ti lọ lórí ẹ̀, ṣe mọ̀ pé ọjọ́ mélòó ló kù fágbà, wọ́n á wò pé a jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ tún sì ń wò ó, ọ̀pọ̀lọpọ̀ tún sì fẹ́ ṣọ̀fọ̀ nìyẹn o. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.